Kásì ọmọdé jòjò ètò ẹ̀.
Ọmọọba Dàpọ̀ Abíọ́dún is the best governor so far in this state.
Irú Governor Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ pé failure ni ló wá fẹ́ máa bà Governor Sanwó-Olú jẹ́.
Ọ̀dẹ̀ ni máa yẹn, ọpọlọ ẹ̀ lo ọpọlọ Balógun Èkó àbí kí náà ń pè náà, ó wà relevant inú Èkó ẹ̀. Oríṣiríṣi nǹkan tí Governor Dàpọ̀ Abíọ́dún ti ṣe, mo lè ka èèyàn 1 million ní state yìí. Tó bá ní kí mú list wa, máa mú list wa.
Ẹ kọ́ bá mi dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Mọ̀rúfù Kàkà, aka Desperado.
Desperado.
Lórúkọ mi. Gbogbo ẹnu ni mo fi sọ o, mo dẹ̀ sì dúró lórí ẹ̀. Látijọ́ ta ti ní gómìnà ní Ogun State, kò tí ì sírú Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, kò tí ì sírú ẹ̀. Irú Ọlọ́run nìkan ni ò sí o, irú èèyàn pọ̀ gan ò bọ̀ ní Ogun State ta ti ní gómìnà. Ẹ̀rí wà ń bẹ̀, kò ń ṣe nǹkan májà gbọ́, kò ń ṣe nǹkan èmi bẹ́ẹ̀ mi ṣe jókòó yìí, mi ì sínú èèyàn tó kàn ń fi ẹnu sọ̀rọ̀, tó ń fi ẹnu yẹran sọ́bẹ̀. Gbogbo àwọn past governor ta ti ní lógún State, àwọn civilian governor ta ti ní lógún State, látòrí bàbá wa Governor Ọ̀ṣọ́bà, lórí Governor Gbóngbénga Daniel, lórí ẹ̀gbọ́n wa lábẹ́òkúta ń bí, Governor Ìbíkúnlé Amósù, wá dórí Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kò sí ìtàn máa júwe mi fún nínú wọn, kò sí tí mi ní àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin táàjọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán, kò sí láàrin wọn. Bọ́ gbogbo ẹnu ni mo fi ń sọ, láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí mo dárúkọ yìí, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún very diverse, ìyàtọ̀ wà ní fọmọlúwàbí ṣe, ní fi ènìyàn ṣe túnú lè ṣe yẹ olóòtú tí bá ní kí n máa ka ilẹ̀ àkún ilẹ̀ àṣù.
Your Excellency President Bola Ahmed Tinubu, Governor Dàpọ̀ Abíọ́dún ò ní oore kankan tó lè ṣe fún yín politically. Governor Dàpọ̀ Abíọ́dún ò ní electoral value. Ẹ wo bó ṣe run Ogun State, tó run ẹ̀ down.
Ṣẹ̀dá àwọn èèyàn gbà mí olóòtú, ẹ yẹ ká ti bí ọba Ọlọ́run tó dá wa ká fi bẹ̀rẹ̀. Ọlọ́run tó dá ayé, tó ṣẹ̀dá gbogbo wa, ìgbà tó dá ayé, tó ṣẹ̀dá wa tán, tó wá pé gbogbo àwọn màláìka ìjọ pé òun fẹ́ dá àwọn èèyàn, tó dá bàbá wa Ádámù according to history. Ìgbà tó dá Ádámù tán, tó ní kí èṣù ṣèitán, tó ní kó forí balẹ̀, èṣù yarí. Ṣó yẹ kéṣù kọ̀rọ̀ sẹ́ni tó dá lẹ́nu? Ẹ jẹ́ ká ti bẹ̀rẹ̀ wò. Ṣe rí fídíò ṣẹlẹ̀ arákùnrin tó ń sọ̀rọ̀ yìí, èmi ò rí rí, èmi ò mọ̀, mi ò dẹ̀ fẹ́ mọ̀, torí Ọlọ́run dáríjì mi. Tó bá jẹ́ èèyàn dáadáa ni, tó ń gbé nínú Ogun State, tó ń sùn, tó ń jí nínú Ogun State, ṣe mọ̀ pé ọ̀tọ̀ ni kéèyàn máa wá sógun State kó máa lọ, ọ̀tọ̀ ni kó gbé nínú Ogun State, kó mọ ohun tó ń ṣẹlẹ̀ dáadáa, tí wọ́n gan tó ń rí, kò ní máa sọ gbogbo wóróworó tó ń sọ yìí. Àdìgẹ́sẹ̀ dẹ̀rí náà dẹ̀ rí. Mo fẹ́ kí àwọn èèyàn tó bá ń gbo ètò yìí, kò ń ṣe nǹkan tó le, kò ń ṣe nǹkan tó bò. Ẹ fúnra ara yín lẹ́nu ìjọba mẹ́ta yìí, olóòtú, lára ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni yẹn mẹ́nu kàn tó fi ṣe evidence, tó fi ń sọ̀rọ̀ sí Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tó sọ nípa Anthony Joshua.
Ẹ wò kan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Anthony Joshua. Ká tiẹ̀ sọ pé overspeeding ni, ṣùgbọ́n tí wọ́n bá put everything in order, a lè avoid accident yẹn o. Ọlọ́run bá ló yọ wá pé Anthony Joshua ò kú.
Máàlù òyìnbó kan ṣe fídíò kan, ó wá fi ó jẹ́ kí ẹ̀rí hàn pé overspeeding gangan ni accident yẹn, because trailer yẹn park mọ́lẹ̀ dáadáa. In fact, ẹ bá wo fídíò òyìnbó yẹn, ibi tí trailer yẹn wà, mọ́tò lè park sẹ́gbẹ́ ẹ̀gọ́ tí ò dé ojú títì. Àwọn trailer tá à ń sọ yìí náà, gbogbo wọn ló ń san tax, and tí anything bá ṣẹlẹ̀ for the meantime, ìgbà tí kò ṣe pé ó bàjẹ́ sí orí highway, bí mọ́tò yẹn, according to bóyá bóyá sọ, ó ní issue, ó dẹ̀ park mọ́lẹ̀ dáadáa, kò park síbi tó ti lè disturb àwọn èèyàn, ó park mọ́lẹ̀ dáadáa, ó wà glaring now. Ṣẹ́rí màá yẹn tiẹ̀, ó kàn fi ọ̀rọ̀ Anthony Joshua, ó kàn fi ṣe bí kéèyàn ti máa wá pé, ah, ọ̀gbẹ́ni yìí, mò ń wá bó ṣe máa recommend mi, tó máa recognize mi dáadáa tí mi ò rí. Sometimes ago, ó ní fídíò kan tó fi praise Governor Dàpọ̀ Abíọ́dún títí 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 títí. Then bóyá kò rà attention ọ̀gá.
Nígbà tẹ́ ẹ̀ bá jọ ní nǹkan kan tẹ́jọ papọ̀, so kí ni ìyẹn nìkan tó kọ́ o? Ó ní fídíò kan tó ṣe tó fi bú bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ẹ lọ béèrè lọ́wọ́ Satguru Maharaji, á sọ irú èèyàn tí Bọ́lá Ahmed Tinubu tó jẹ́. Orúkọ tí Bọ́lá Ahmed sọ pé òun jẹ́ kọ́ ló ń jẹ́. Ọ̀gbẹ́ni Bọ́lá Ahmed Tinubu kò gbádùn, ó ti dàgbà, éèjì tó ń pèrè ẹ̀kọ́ ló jẹ́. Dementia ń worry Bọ́lá Ahmed Tinubu. Bọ́lá Ahmed Tinubu ò mọ̀ nǹkan tó ń sọ mọ́.
Ẹjọ́ ṣerú ìyẹn yẹn làwọn èèyàn fẹ́ máa tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀? Ṣé wọn ti rí bí ipò ní nǹkan kan lọ́pọlọ? So èèyàn yẹn náà sìn ló tún wá padà dé, ló tún wá ń praise President Bọ́lá Ahmed Tinubu. Ìwọ tó ti bú wọn ṣáájú, o tún ṣe wá ń sọ sí pé o fẹ́ fi ẹjọ́ Gómìnà Dàpọ̀ Abíọ́dún sun President Bọ́lá Ahmed Tinubu tó ti bú, tó ní kò lè dá dúró kí Buhari bá dìbò fún tán. Bàbá yẹn wá di president torí báwọn èèyàn ní trust nínú ẹ̀ àtàrà iṣẹ́ tó ti ṣe lẹ́kọ̀ọ́. So olóòtú, nínú ọ̀rọ̀ yẹn gan pàápàá gan tó tí mo fẹ́ káwọn èèyàn wò, tí mo fẹ́ káwọn èèyàn ní àkíyèsí nínú ẹ̀, ó ní.
Àwọn buses wa ń ṣiṣẹ́, everything wà in order. Ṣé irú Governor Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ pé failure ni ló wá fẹ́ máa bà Governor Sanwó-Olú jẹ́?
Ṣó wà ń bẹ̀? Tó bá lè ṣe dáadáa, tó bá rí irú fídíò tí mò ń ṣe lénìí yìí, kóun náà bọ́ sórí afẹ́fẹ́, kó ní ibi báyìí ni Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti jókòó tó ti ń sọ̀rọ̀ Gómìnà Babájídé Sanwó-Olú, time báyìí ni àwọn èèyàn báyìí wà ń bẹ̀, àwọn èèyàn báyìí wà ń bẹ̀. Fún ẹ̀rí, ìgbà tí Gómìnà Ṣèyí Mákindé ń sọ̀rọ̀ kan nípa Minister of FCT Wike, ó ní ní meeting kan ní Presidential Villa, ó ní president wà ń bẹ̀, ó ní chief of staff to the president wà ń bẹ̀, ó látàwọn èèyàn kan ṣe mọ̀ pé yẹn ní ẹ̀rí. Ó fi ẹ̀ kí máa burúkú ọ̀dẹ̀ tó ń sọ̀rọ̀ yẹn náà, kóun náà bọ́ ta, kó sọ ibi tí governor ti jókòó, tí governor ti ń ba Babájídé Sanwó-Olú jẹ́, kó dẹ̀ sọ àwọn èèyàn tó wà ń bẹ̀, kó sọ time, kó sọ date. Tá a bá rírú ẹ̀, àwa máa lè béèrè lọ́wọ́ ọ̀gá wa pé, "Ah, His Excellency, ẹ̀rí wà ń pa tí màá yẹn sọ ò pé nǹkan báyẹn ṣe o." Why? Tí mo mọ̀ pé kò lè wáyé láyé, because gómìnà tẹ rí yẹn, kí gómìnà tó di gómìnà, is a businessman tó níṣẹ́ lọ́wọ́, tó níṣẹ́ wọn lọ́wọ́ tí wọ́n ń ṣe. He is a businessman. Ọ̀gá close máa ń wo èèyàn, àwọn èèyàn ńlá lánàá jẹ̀jẹ̀ bí ẹ̀rí ọ̀nà jẹ́ bí ọ̀rẹ́ ọ̀gá tó jọ ṣe business, like Aliko Dangote, CEO Dangote Group of Company. Mo lè fi gbẹnu sọ ọ̀rẹ́ ọ̀gá ni. Kírú àwọn yẹn tó máa bá ọ̀gá wa ṣe ọ̀rẹ́, wọ́n ní ohun tí wọ́n rí. Kò yẹ kó jẹ́rú ọ̀dẹ̀ yóò níṣẹ́ lọ́wọ́ tó yẹ pé tó bá ti bọ́ sórí orí afẹ́fẹ́, tó bá ti sọ̀rọ̀, wọn ò lè expect kan pé ẹ̀kan lọ́fẹ́ fún ẹ ní nǹkan torí kíni, because gbogbo nǹkan tó ń sọ kò sẹ́rìí ń bẹ̀. Tọ̀gá mi dẹ̀kọ́ lákọ̀ọ́kọ́, ó ti sọ ti President Bola Ahmed Tinubu, ó tún ṣèkan olóòtú lẹ́nu ọjọ́ mẹ́ta kan, ọ̀rọ̀ ọba tó lọ Jẹ̀bù.
Wàsíù Àyìndé, ẹ kì í ṣe ọmọ Ìjẹ̀bú, ẹ tọmọ wọn ń bẹ̀. Ṣérú yín ló yẹ kó mú kó fi jẹ ọba? Wọn ò tí ì select ẹni tó máa jọba, ẹ̀yin tí ń gbé wọn lọ sí court. Ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn?
Ẹ̀yin aráàlú, ẹ̀yin náà ẹ wò ó náà, èèyàn tó máa kàn déédéé bọ́ sórí afẹ́fẹ́ tí wọ́n máa sọ̀rọ̀ láì láti ọdún yìí, ẹ̀ẹ́dì pọ̀ mọ́ àlè ní Wàsíù Àyìndé. Ó wá jẹ́ ìsìn ìtọ́rọ̀ bá ṣẹlẹ̀, everybody ló lè claim right ẹ̀. Èmi gan fúnra mi, tó bá yà ìlú Ẹ̀gbá tí mò ń gbé, I'm a typical son of Ẹ̀gbá. Mo lè ní mo fẹ́ jọba, yes, because ọmọ Ẹ̀gbá ni mí, ìyá mi Ẹ̀gbá, bàbá mi Ẹ̀gbá. So anybody ló ní right. Kí wọ́n kan wá torí pé bóyá o fẹ́ support àwọn èèyàn kan, kò máa ní ẹnìkan ọmọ àlè ní ẹ kinní kan lọ béèrè kinní kan. No, it's not good. Ìwọ máa yẹ máa kọ́ máa mi nídàá ti rọ ẹ̀, mi nídàá ti rọ ẹ̀. Gbogbo ohun tó bá fẹ́ sọ, máa make sure pé ẹ̀rí ń wà ń bẹ̀, o ní òótọ́. Kò ṣe kó kàn bọ́ sórí afẹ́fẹ́, kó kàn bìlípò kan lè máa ba àwọn èèyàn jẹ́, ara ẹ̀ ló ń bàjẹ́, because mi rí nǹkan tó lè sọ pa Gómìnà Dàpọ̀ Abíọ́dún. Iṣẹ́ rere tí wọ́n ṣe lẹ̀ lógún sí táwa jẹ́ ẹ̀rí nínú ẹ̀. Ẹ̀yin aráàlú, kò tó wá ṣiṣẹ́ rere yẹn nìkan, ṣiṣẹ́ sí nílùú, infrastructural development ká ṣe yẹn, ká tún wá tún ọmọ ènìyàn ṣe. 100% ní Gómìnà Dàpọ̀ Abíọ́dún ní. Nínú wọn lèmi wà, nínú wọn Shama Road, Alhaji Akibu Títílayọ̀ Efele, Alhaji Rasaq Sotayo Solebo, Apẹ́lógún, ọ̀gá wa ọ̀ràǹdà Yaro, àpò bẹ́ẹ̀ tí lẹ́yìn pé a ṣiṣẹ́ sínú ìlú tán. Nígbà tí Gómìnà Fáyọ̀ṣe wà lẹ́kìtì, mo rántí pé wọ́n yan ṣọ́ẹ́sì on stomach. Yes, Gómìnà Fáyọ̀ṣe, ìgbà tó wà gómìnà lẹ́kìtì, Ọ̀gá wa ò ń ẹ̀sìn on stomach o. Ọ̀gá wa kì í fúnyàn lẹ́ja jẹ, ó máa kọ́ ẹ bọ́n ṣe ń pẹja. Èmi ò tí ì ríṣẹ́ kan tèmi gbé níwájú ọ̀gá pé, "Ọ̀gá, mo ní interest lórí iṣẹ́ báyìí, ẹ fún mi kí lọ ṣe." Ṣoṣọ́ pé company ẹ máa deliver, máa deliver sir. A máa ṣe tó máa fún wa láǹfààní. Wọn ò ro ibi tá a ti ń bọ̀ pé ọmọ ọ̀tá ni wá, wọn ò ro.
Ọmọ ta ni yín tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀, ara àwọn tí Ọlọ́run lò fòrò wa délẹ̀délẹ̀ àti bá so many governors ṣe, àmọ́ bá ṣe ń behave nígbà yẹn. Bàbá olóòtú, àníkàn tá a máa ṣe gbé, tá a bá ti rí bàbá wa Ọ̀ṣọ́bà, owó la máa béèrè, ẹ fún wa lówó, àwọn abẹ́síta ń lọ ní. Gbọ̀gbà táwọn dé, àwọn jẹ́ ká mọ̀ pé no, ẹ jókòó, ẹ̀yin náà lè di nǹkan tí mo dà yìí. Ẹnu gómìnà ni mo ti kọ́kọ́ gbọ́ sí irú wa. Ẹnu Gómìnà Dàpọ̀ Abíọ́dún ni mo ti kọ́kọ́ gbọ́ sí irú wa pé ẹ̀yin náà lè jókòó níbi tí mo jókòó yìí, tẹ manage ara yín, ẹ lè débì. Àwọn wà báyìí ní kẹ́ máa wò. Bàbá gómìnà tó máa ń ṣe nǹkan kan fún wa ní transport sector, every December 31st ló máa meet everybody, each group ló máa bá yín sọ̀rọ̀. Ọdún tá a ṣe lọ tó ń parí, kí làwọn nǹkan tá a ṣe tó dáa wọlé rí tí a lè ṣàtúnṣe sí everybody. Àwa lọ̀gá máa ń bá ṣe meeting last. Tó bá bá a ṣe meeting yẹn tán, tẹ́ bá wò dáadáa l'Ógùn State, ẹ lè rí ẹ wọ́n ṣe kinní o, wọ́n ìnú àwa tá a wà nídìí irú nǹkan bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nígbà tíjọba yìí dé, tíjọba yìí tún ayé wa ṣe, a rí pé no, gbogbo nǹkan kọ́ láriwo. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ọpọlọ ẹ ló máa fi ṣiṣẹ́, tó máa fi make ẹ̀. So irú èèyàn yẹn àti lady kan náà tó bọ́ta tó ń sọ ẹ accident ṣẹlẹ̀ kíní kan, tẹ́ bá wo gbogbo àwọn ọ̀rọ̀ yẹn dáadáa, ẹ rí i pé ọ̀rọ̀ bí káwọn èèyàn kan gbé owó fún èèyàn kan máa rán èèyàn pé ṣẹ́mọ̀, ó lè jẹ́ tuntun lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ogun State, nígbà tí bàbá wa Ọ̀ṣọ́bà tán ṣe tán tán ń lọ ìlú ilẹ̀, everybody, àwọn tó wà ní Ogun State dáadáa máa yé, kò sí nǹkan táwọn èèyàn ò ṣe tán tó sọ nípa àwọn tán. Ìgbà tí bàbá yẹn pò ìjọba tán la ṣe rí pé tíjọba Gbẹ́ngà Daniel dé, la ṣe rí pé ìyàtọ̀ wà nú ẹ̀, which means àbáyé náà wà nú ìjọba Daniel gbà yẹn náà, táwa náà tó yẹ pé a lè sọ ìyàtọ̀ tó ti wà nínú past yẹn sí present tense, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. And each senatorial district a ní l'Ógùn State, kò síbi tí wọ́n máa ní àwọn ò rí ọwọ́ iṣẹ́ ìjọba yìí. Ẹnìkan náà, nígbà tó rí nǹkan yẹn, tó rí nǹkan tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe, ó wá lọ sí gbogbo ibi tí àwọn ambulance wá ń wà yẹn láì sọ fún wọn tẹ́lẹ̀ pé òun bọ̀. Ó lọ ń pe emergency. Ó rí i pé gbogbo bóun ṣe ń ṣe báyìí, kóun tó pè, wọ́n ti turn up. Ẹ lọ káàkiri, tẹ́ bá dé interchange, ẹ bá ń bẹ̀, Mòwe Ìbàfò, ẹ bá ń bẹ̀, ó wà ní Adó-Odò Ọ̀tà, everywhere ní àwọn sàtẹ́ gbogbo àná. And ẹ tó sọ̀rọ̀ yìí, inú mi ò bá dùn tó wáyé pé mo lè rí ẹ lójú korojú. Balógun Èkó àbí kí náà pè náà, o wà relevant inú Èkó, ẹ o ṣe kínní. So Èkó tó ló wà tó ní o, èmi ò mọ̀ ẹ́, èmi ò dẹ̀ lè ṣe kémi má wà lẹ́kọ̀ọ́. O ò nípa kankan tó kó nínú ìlú ẹ̀ tó fi support ìlú Èkó tá à ń sọ yìí náà. A dẹ̀ gbọ́ pé tẹ́lẹ̀ náà pé opposition ló máa ń ṣe. Ìgbà tó dépò bẹ̀ sí sọ wóróworó làwọn yẹn wò pé kó má fi tiẹ̀ ló dàbí ẹni pé bóyá kò sí ẹ lógùn State. Tó bá ní nǹkan tó rú ẹ lójú wá, o lè wá rú wa wá káwa sọ, ká fi ẹ̀rí wọ̀n ẹ̀, yàtọ̀ sí pé kò kàn máa bọ́ sórí internet kó máa lọ sọ nǹkan tí ò sí mbẹ̀. It's not done. Má dẹ̀ gbàgbé ọ̀rọ̀ Bíbélì ni o: ìjọ tá a bá dẹ́kun àti banijẹ́, ìjọ yẹn la ó bá ẹ̀jẹ̀ kanlẹ̀. Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ò ṣe ẹni tó lè rí fín, kò ń ṣe ẹni táwọn kan bá gbowó fún ẹ, mí ní kó má gbowó lọ́wọ́ wọn o, bọ̀ lo ọpọlọ ẹ, lo ọpọlọ ẹ. Balógun àbí kí náà pè ẹ, lo ọpọlọ ẹ. Ṣùgbọ́n àgbàlagbà ni ẹ, ṣáwọn ọmọ ẹ ò tiẹ̀ ń pè é sákèsí inú ilé ni pé, "Balógun, kí ni wọ́nranwọ̀nran tẹ̀ ń ṣe kiri?" Ó yẹ káwọn ọmọ ẹ lè pè é sákèsí tó bá jẹ́ bàbá tó dáa ní ẹnu ilé, because àwọn ọmọ ẹ máa ti rí ẹ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n á ti wò pé, "Ah, bàbá wa, kí ló ṣẹlẹ̀? Kí ni gómìnà yẹn ṣe fún yín?" Ò ní nǹkan mọ̀ tí wà àti gómìnà Dàpọ̀ náà ó lè sọ. So má try irú nǹkan bẹ́ẹ̀ mọ́ l'Ógùn State. Ogun State is very peaceful and calm state tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ìlú táwọn investors ń wá, tọkàn wọn balẹ̀, tó ń ṣiṣẹ́, tó ń ṣe bó ṣe wù wọ́n. Aráàlú, gbogbo nǹkan tí Balógun Èkó ń sọ yẹn, irọ́ pátápátá tí ò sí ẹ̀rí nínú ẹ̀ ni. Àwọn fídíò tó fi bú President Bola Ahmed Tinubu, tó fi bú wọn, tó lọ́mọ àlè ni wọ́n, kọ́ lọ bí Gúrú Màrájì, kọ́ lọ ṣe gbá, wọn ò lè dá dúró mọ́.
Bàbá náà ló ń ṣiṣẹ́ takuntakun tá à ń rí yìí náà. Nígbà tí bàbá yẹn gbé kíní tax reform jáde, àwọn ọlọ́tẹ̀bí irú Balógun ìtàn máa ń gbówó fáwọn èèyàn, ọ blackmail lọ́dọ̀ send oríṣiríṣi sórí internet. Ìgbà tíjọba àpapọ̀ jáde padà tí wọ́n ṣàlàyé tax yẹn bó ṣe lọ, a rí pé torí àwa mẹ̀kúnnù, torí àwa à ń bẹ lóhùn gangan ni tax yẹn. That is bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ lógùn State. Most policy tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ń ṣe, èyí tó fẹ́ fún àwa mẹ̀kúnnù ló pọ̀ jù. Ẹ jẹ́ fún ilé example kan. Ó tún sọ̀rọ̀, ó sọ̀rọ̀ transport, olótù.
Transportation system ò ṣiṣẹ́. Ẹ wo bí Lagos State ṣe ń function.
Ọ̀dẹ̀ ni máa yẹn. Àwa náà ní BRT tá à ń run lógùn State. Èmi ni mo wà ní ìkẹ́, èmi ni mo manage ẹ̀ fúnjọba. Ìjẹ́ níjọba tó subsidize owó transport yẹn. Ẹ wo bí tọrọ epo wà ń sìn, ká máa gbé láti Àdátán wá sí Láfẹnwá, ká máa gbé ní ₦50, láti Láfẹnwá sí Tọ́ṣì ₦50. Mi ní wọn ò ṣe omi ìsọ̀rọ̀ against Lagos State o, but way tí àwa tó fi manage bọ́ọ̀sì wa ń bí, ó tún so yàtọ̀ sí ti Lagos State. Àṣà ń lọ sí kò àwọn mọ́tò à ń rí. Nígbà táwa tó propose pé ah, epo yẹn, gómìnà ní no, bí kẹ̀ ṣe máa ṣe nìyẹn. Mo ṣe nǹkan yẹn ní dẹ́kun fáwọn aráàlú ni. Ó wàá béèrè irú yẹn ká fún ẹlẹ́rìí. Ó ń sọ̀rọ̀ transport sector, ó ń sọ̀rọ̀ kínní. It's not good now. Balógun, mi ìròpó lọ́pọlọ o, ò ní ọpọlọ rárá rárá rárá, bí tí wọn kò kéré mọ́, ò ní sense honestly. Gbọ́dọ̀ ṣe wà ẹ́ náà lájọ tó ti ń sọ̀rọ̀, mi ìrí kó sọ pé ṣé báyìí ni mò ń ṣe. Mi ìrí kó sọ bóyá torí pé ò níṣẹ́ tó jẹ́ àwọn owó wèrè tó ń gbà kiri yẹn náà tó fi ń sọ̀rọ̀ sáwọn èèyàn, because tó bá jẹ́ pé wọ́n ń fún ẹ lówó tó fi ń sọ̀sọ̀kúsọ sí, o lè kàn déédéé jí kó kàn wó pé Gómìnà Dàpọ̀ Abíọ́dún ló kù tó fẹ́ máa bú lórí kíni. Àmọ̀pá tí ń lọ campaign time, oríṣiríṣi ló máa yọjú, different interest. So táwọn èèyàn bá wá rán ẹ níṣẹ́ ẹrú yẹ kó lè fi tọmọ jẹ Balógun. It's just an advice for you. Má try ipò tó ń bú Gómìnà Dàpọ̀ Abíọ́dún mọ́.
Mi ò gbàgbé o, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ sí Ogun State, kẹ́ tó débẹ̀ ní Governor Dàpọ̀ Abíọ́dún máa ti travel out. Ṣùgbọ́n ọjọ́ tí Vice President Yẹmí Ọ̀ṣínbàjò tí wọ́n lọ sí ibẹ̀, Governor Dàpọ̀ Abíọ́dún ó dìdí dá aṣọ kan náà pẹ̀lú Vice President Yẹmí Ọ̀ṣínbàjò ni. Iná èṣìṣì kò kí ń jó èèyàn ní ẹ̀ẹ̀mejì o.
Ṣó wà state yìí gbà yẹn ni? Ibi tẹ́ ti máa mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ, àwọn pé a fẹ́ rán ẹṣẹ́ bọ́ síta náà wà behind ẹ̀ nìyẹn. Fine, mo rántí pé gbà tí President Bola Ahmed Tinubu kọ́kọ́ fẹ́ wá.
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa made in UK. Look at the storage. This is very comfy. Look at it, it's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbe. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
Nígbà yẹn, before kí president ṣe mọ̀ pé lẹ́tà máa wá pé mò ń bọ̀ state yẹn o. Kí lẹ́tà yẹn tó dé, gómìnà ti wà fixed up tẹ́lẹ̀, tó ti ní àwọn nǹkan tó fẹ́ ṣe, tó ti ní àwọn ìrìn àjò tó fẹ́ rìn. Then ìgbà tí President Bola Ahmed Tinubu máa wá lẹ́lẹ́ẹ̀kejì, ibi tó ọ̀gá fẹ́ lọ, ọ̀gá ní àbọ̀, ọ̀gá cancel ẹ̀, ó dúró, ó make sure pé òun rí wọn, ó attend everybody wà la wà ń bẹ̀ náà. Politically, olótù, bó ṣe wà tó bá gbé àpótí, bó ṣe dáa tó tí gbogbo ayé ń credit ẹ̀ tó ń ṣe yìí, honestly speaking, tí o bá bọ́ sí camp wa, tí kò ń ṣe camp wa ló wà, gbogbo ohun tó mọ̀ ń pa ìlànà máa rà sí ẹ lọ́rùn. A lè ní oṣù ń jẹta kò nù di o, a lè ní ó wẹ̀ kò ṣanra mọ́ o. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn, ẹ̀yin èèyàn. Politics ni gbogbo nǹkan tẹ́ ẹ rí tó ń sọ yẹn. Ẹ wọn ò dúró, kò yọjú sí President Bola Ahmed Tinubu yẹn, gbogbo yẹn, ṣóun wà ń bẹ̀ ni? Ṣó mọ̀gbà tí wọ́n send invitation pé à ń bọ̀ lógún State? Àbí o ò mọ̀gbà wọn ò kò ṣojú ẹ̀ tó fi send invitation, o kàn déédéé kùkù kan wẹ́.
Gbogbo ẹ̀ náà, ẹ rí àjọṣepọ̀ President Bola Ahmed Tinubu àti Governor Dàpọ̀ Abíọ́dún lẹ́nìí ni. Ẹ rí bó ṣe ń lọ ni. Ẹ rí pé Governor Dàpọ̀ Abíọ́dún gangan fúnra wọn ganan champion ohun tó ń lọ jù lọ́wọ́ yìí. That is the way to show the interest that bàbá mi, because bàbá ni president jẹ́ sí governor. Bàbá bàbá ni president jẹ́ sí gbogbo olúwa ẹ̀, láti lè fi hàn pé bàbá mi, gbogbo ohun tẹ́ bá ń ṣe, tá a dẹ̀ ríṣẹ́ tí president ń ṣe, afọ́jú ló máa rí. Gbà tí pé yẹn kọ́kọ́ lọ sókè róróróró, àsọmọ ẹgbẹ́, bona fide member of APC, asọ̀rọ̀ ilẹ̀ fẹ́ẹ̀ bó àtúnṣe máa wá, kíní kan máa wá. Inú mi wá dùn. Àwọn elépo yẹn fúnra wọn ló ń gíra wọn jẹ́ sìn. Tẹ́ bá délé epo, ẹ̀ rí gbogbo ẹ bí gbogbo nǹkan ṣe ń lọ. Mélòó la fẹ́ kà ló iṣẹ́ tí president ti ṣe? Likewise, bá a ṣe ń sọ yìí náà o, ẹ wo president tá à ń sọ tá à ń yìn yìí náà o, àwọn coalition kan tán náà kóra wọn jọ, àwọn dìndìnrín kan. Ẹ má gbàgbé 2023, gbogbo tó kóra wọn jọ yẹn náà lájọ tẹ̀lé President Bola Ahmed Tinubu tá a lóhun ló dáa ju o, including Malam Nasiru El-Rufai, gbogbo wọn yẹn o, àjọṣeṣẹ́ President Bola Ahmed Tinubu ni o. Ibi tẹ́ ti máa mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ kiri yẹn, ó wà political motivated. Ibi tẹ́ ti máa mọ̀ nìyẹn. Ẹ̀yin yẹn náà lẹ wá kóra yín jọ sí, nítorí pé bàbá yẹn ò fún wọn láyè láti lè ṣe. Bàbá yẹn fẹ́ ṣàfò lù ní, ó fẹ́ jẹ́ kí ìlú mọ̀ pé yes, ẹ regret nǹkan tẹ́ fún mi o. N tó fa ìbínú táwọn yẹn náà lọ kóra wọn jọ. Ẹ rí very soon sìn, ẹ̀yin aráàlú, ẹ rí nǹkan tó máa sọ. Àwa náà dẹ̀ ready fún wọn. Ẹ̀rí wà. Nígbà tí Peter Obi yẹn lọ tó lọ send kíní kan sórí lórí tax law yẹn, Peter Obi was the first governor in Nigeria tó kọ́kọ́ initiate irú kíní yẹn ní state yẹn láì ṣe dáadáa bó ṣe yẹ kó ṣe. In fact, nínú nǹkan tí Peter Obi ṣe gbà yẹn, according to video yẹn, àwọn èèyàn náà ti sọ síta náà. Ẹ bá bọ́ tàwa náà máa jáde fún yín, àwa máa fún yín ní ẹ̀rí tí gbogbo àwọn olùdìbò, àwọn aráàlú máa rí, tí kì í ṣe pé àhesọ ọ̀rọ̀. Mo tún sì máa padà wá tí máa kó oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi nǹkan tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún tó ti ṣe dórí ìtún ọmọ ènìyàn ṣe.
Wọ́n ti ṣe.
Máa ka èèyàn, mo lè ka èèyàn 1 million ní state yìí tó yes. Tẹ́ bá ní kí n mú list wa, máa mú list wa tí gbé ayé tá a gbé ní ọdún 7, 8 sẹ́yìn tí kò ṣe compare gbé ayé tá à ń gbé sìn. So kí la tó wá fẹ́ sọ tá à ní sọ tán? Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ kó tìmí lẹ́gbẹ̀ẹ́, is the best governor so far in this state. Ńgbà ayé Jésù náà, olóòtú, bóyá jẹ́ ni tọ́lọ́run rán sí wa tó, àwọn èèyàn bọ́ta wọn ṣoríṣiríṣi pẹ̀lú ẹ̀ náà. Jésù ọ̀hún náà la sìn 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 táìsì tán yóò tá a ṣe ń sìn dọ́là o. Likewise, òjíṣẹ́ ńlá Rasulullah sallallahu alaihi wasallam, ànábì kò rọrùn fànàbí láti kọ́kọ́ jíṣẹ́ Ọlọ́run yẹn. Ànábì náà là ń torí ẹ̀ mówó lọ Mẹ́kà lọ́dọọdún. Àìmọye èèyàn tó wà ní umura báyìí tá à ń sìn, tá à ti sìn tó àṣà máa sìn lọ. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹni eré tá à ń sọ yìí náà, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, President Bola Ahmed Tinubu, la sì máa jẹran wọn títí ayé. Tó bá ṣe tán níjọba tó lọ la máa mọ̀ pé yes, which means mo dẹ̀ bẹ́ lọ́n pé ẹni tó ń bọ̀ lẹ́yìn Gómìnà Dàpọ̀ Abíọ́dún náà, ẹni tá a tún máa lè tún mú yangàn bí tọ̀gá wa náà ni. Ẹ ṣẹrẹ́ ni tó ń bọ̀ yẹn, bí mo sọ lẹ́ẹ̀kan, bona fide member ọmọ ẹgbẹ́ APC lèmi. Èmi, whatsoever tí ẹgbẹ́ bá ti ṣe ni mo ní interest nínú ẹ̀. But tó bá bí mi pé ah, nínú gbogbo àwọn tó ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ káàkiri everywhere yìí o, ta ló like, tó ní interest sí? Ah, mo mọ̀ lọ́kàn mi, orúkọ ẹ̀dẹ́ popular gan, ẹ má jẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ.
Now, mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín o. Ẹ sọ̀rọ̀ ìjọba Daniel, ìjọba Mọ́sùn, ìjọba Dàpọ̀ Abíọ́dún.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé àwọn tẹ́ ń sọ yìí, ọ̀rẹ́ ni wọ́n ṣá?
Mo mọ̀.
Láti ilẹ̀. Point kan wà tẹ́ sọ, ẹ ní àwọn ìjọba tó wà tẹ́lẹ̀, ó ní bẹ́ẹ̀ ṣe ń bá wọn relate. Ẹ ní ìjọba Dàpọ̀ yìí wá change yín. Báwo lẹ ṣe ń bá wọn ti tẹ́lẹ̀ ṣe? Báwo ni Dàpọ̀ ṣe change yín?
Ah, olóòtú, bàbá, ọ̀rọ̀ ló béèrè lọ́wọ́ mi yẹn, inú mi dẹ̀ dùn gan. Nígbà ayé gómìnà Ọ̀ṣọ́bà, bàbá wa, intermediary wa, orí afẹ́fẹ́ ni mo wà yìí, kọ́lọ́n túbọ̀ bàbá lọ́ra ba ẹ̀mí bàbá wọ́n gùn lẹ́mìí, torí àwọn náà jẹ́ bí olùgbanilámọ̀ràn ọ̀gá wa, Gómìnà Dàpọ̀ Abíọ́dún. Respect bàbá, kẹ́pẹ́ fún wa sà.
Nígbà yẹn tí bàbá fẹ́ rí wa, èmi wà l'under Òkè Àgbò, l'under Ṣámà Yẹ̀rù. Tí bàbá bá fẹ́ rí wa ńgbà yẹn, tó bá fẹ́ rí àwọn Òkè Àgbò, most especially, most times, former commissioner for works Ṣẹ́gun Adéṣẹ́gun àti bàbá Ògúnlẹ́yẹ ńgbà yẹn, àwọn ní party chairman party ńgbà yẹn, àti Ṣìbọ̀dé Mustapha, èèyàn kan ni gómìnà máa ń rán sí wa. Ọlọ́ba ń fọ̀rùn kẹ́ Ṣẹ̀rùbà wọn, Ṣẹ̀rùbà wọn náà pẹ̀lú wọn sometimes. Nígbà tó dórí gómìnà Gbẹ́ngà Daniel, gbogbo ayé mọ̀ ń gbà yẹn. Arákùnrin yẹn náà, ọ̀gá wa yẹn gbà yẹn náà, wọ́n lọ fún rep tán win, Odùwáyé Dèjìkalẹ̀ Jáyé. Mi ì fi bẹ́ẹ̀ rí Odùwáyé yẹn mọ́ sí bọ̀, Dèjìkalẹ̀ Jáyé mo sì máa ń rí wọn dáadáa, tàjọ máa ń ríra. Àwọn mouthpiece Governor Gbẹ́ngà Daniel sí àwa ọmọ ògbóró nìyẹn gbà yẹn ní transport sector. Then the then secretary to the state government gbà yẹn, ẹ̀gbọ́n mi Ambassador Sharafa Túnjí Ìṣọ̀lá, most of times àwọn náà máa ń host meeting pẹ̀lú wa pé gómìnà ní ká sọ fún yín pé nǹkan báyìí ní kẹ́ lọ ṣe. Ìgbà tó di orí Governor Ìbíkúnlé Amósù, gbogbo ayé mọ̀, ẹ̀gbọ́n wa tó lọ fún rep yìí, Mickey Kazeem, Alhaji Òkèwọlé, Alhaji Àgbà. Tí gómìnà bá ní, Gómìnà Ìbíkúnlé Amósù bá ní nǹkan kan tó important, ó máa gba through àwọn ẹni yẹn wá bá yé ni. Ẹ̀gbọ́n wa ò tí kú náà, ẹ̀gbọ́n wa Akeem Jango, wọ́n lè ṣẹlẹ́rìí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ṣe nígbà tó dórí Gómìnà Dàpọ̀ Abíọ́dún, níbẹ̀rẹ̀ star yẹn fẹ́ wáyé bọ̀, kò pé èyí ẹ̀ máa ń change kínní yẹn. Gómìnà change ẹ̀ pé no, ẹ jẹ́ kí n máa rí wọn direct, mo fẹ́ máa mọ nǹkan tó bá ń dùn wọ́n lọ́kàn, nítorí ìjọba tí mo fẹ́ ṣe, mi ò fẹ́ jọba jàgídíjàgan. Mo fẹ́ fi story lẹ́yìn state ní gbẹ́ngbà tèmi o, transport sector kò sí irú nǹkan bẹ́ẹ̀. Láàrin méjì kan tó fẹ́ múrú nǹkan yẹn wáyé ńgbà kan, torí pé àwọn kan wọnú àárín yẹn ló fẹ́ mú gbogbo ariwo táwọn èèyàn gbọ́n gbà pé lójú ẹsẹ̀ gómìnà sáré ṣàtúnṣe. Olóòtú, mo sọmọ́rọ̀ nínú last interview tí mo ṣe. Mo wà ìgbà tá a fẹ́ ṣe Gateway Games yẹn, mo wà nínú stadium, mo wá rí nǹkan kan tí mo lè ṣe. Tá a bá ṣe kinní ìta fún àwọn ọmọ ẹgbẹ́ láàyè, àwọn náà, àwọn boys wa náà tó ń ṣe. Bí gómìnà ṣe wọnú stadium wa tó ṣe ń bọ̀ báyìí báyìí, kí wọ́n mọ̀, "Excellency, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín." Gómìnà dẹ̀ dúró báyìí, wọ́n dẹ̀ gbé tí sí mi, wọ́n ní, "Kí ló fẹ́ sọ?" Mo sà, mo wo àwọn nǹkan kan pé ó yẹ káwọn èèyàn wa irú mọ̀ yẹn náà lọ́sìn pé ńgbà tá a ṣe Gateway Games, àwọn èèyàn irọ́ pátápátá funfun ni ìró. Ó lè já àwọn tó jẹ́ leader, àwọn èèyàn tó ń complain yẹn ni wọn ò ṣe dáadáa sáwọn ọmọlẹ́yìn wọn. Èmi lè sọ, èmi ní ẹ̀rí gbogbo kíní tí wọ́n fi design ara fence stadium yẹn, èmi ni mo gbà. Kò sí nǹkan tí mo dá ṣe nínú ẹ̀. Àwọn boys mi, àwọn èèyàn mi àtàwọn èèyàn mi tí mo mọ̀ torúkọ wà tí mo yẹ sanwó fún wọn wà, ó yẹ ẹgbà ẹ lọ ṣe. In fact, director tó wá ń do kinní yẹn ní OPIC, àwọn èèyàn kan ṣèkánú ẹ̀ tí wọn ò ṣe dáadáa. Máa yẹ pé mi pé àkíní yìí báwọn ṣe fẹ́ kọ́ ní bí gómìnà ṣe fẹ́ kọ́ nìyí o. Máa yẹ ló túṣẹ̀ tó fún mi ní àwọn èèyàn míì pẹ̀lú àwọn èèyàn mi. Ó láwọn èèyàn yìí ò ní kúrò ń bẹ́ o, mọ́jọ máa ṣe àjọṣe ni nà ó. Yes, a láǹfààní inú ẹ̀rí nínú ìjọba tó lọ. Ok, for example, nǹkan kan lọ lọ́wọ́ ní Superb, àwọn létò àwọn school tó máa ń tún ṣe yẹn. Mo lọ bọ́gà mi, Ọmọọba Tòkunbọ̀ Tàlàbí SSG. Mo ní, "Ọ̀gá, ṣẹ̀tẹ̀ ìrọ̀gá mi tí mo dárúkọ yìí, ṣó mọ̀ pé ńgbà míì ajírọ́ba ọba fúnra ẹ̀ ni? Èmi ò rí anybody nínú wa kó bọ́ síta kó wá sọ pé o bá nǹkan kan déwájú Tòkunbọ̀ Tàlàbí pé o fẹ́ ṣe tí aláyé yẹn ò bẹ lọ́wọ́ sí, tí ò make sure pé o rí nǹkan yẹn ṣe, bọ́ta kó wá sọ." Kò tó wá ṣe gómìnà gbogbo àwọn tó gà kó mọ́ra tó jẹ́ bíi ajírọ́ba, kò sí tó báyìí tí wàá sọ pé wá déwájú gómìnà fún rẹ̀. Ẹ bọ́ta náà, tá a bá nírú àǹfààní yẹn rí nínú gbọ̀n past administration tá a ti bá ṣe, kò sí. Yàtọ̀ wà ń bẹ̀, olótù, yàtọ̀ wà ń bẹ̀, olótù. Bí ṣe wà ilé níyì sí, bí ṣe wà ilé níyì sí. Ok, fine, deputy governor wá ṣe birthday, wọ́n dìde fún wa ní invitation ni. Who are we? Àwọn ìjọba tó lọ, wọn fún wa chance irú ẹ̀. Àwọn eléyìí ò rí wa bí ẹrú, wọ́n rí wa bí ọmọ.
Bí ọmọ.
Fine, birthday tí ọ̀gá ṣe fún ya wọn lẹ́nu ijọ́ mẹ́ta yìí, Ọ̀gá dìdí make arrangement fún wa pé mo fẹ́ celebrate birthday ìyá mi, gbogbo àwọn governors, everybody ló máa wà níbẹ̀. Ẹ̀yin náà, mo fẹ́ kẹ́ ẹ ṣe party fún ìyá mi lọ́tọ̀. Ó níbi tá a kóra wa sí náà tá a ṣe party yẹn tó dùn. Sulaimon Adio Atawẹ́wẹ́ ló play fún wa, because bàtà náà plan kínní ya wò pé olórin wo la lè pè tó bá gbà mu, tó ṣe kínní tó yẹ pé yẹsàn wà mọ̀ pàrọ̀ náà ṣe birthday fọ́gà wa. Wàsíù Àyìndé ò sí ń lù ẹ, Alhaji Wàsíù Àjíbọ́lá ọ̀rẹ́ mi kò sí lù, kò sí lù. Àwọn Atawẹ́wẹ́ ló tún kàn tari pé yes, Sulaimon Adio Atawẹ́wẹ́ ló play fún wa náà tí party yẹn dẹ̀ dùn. Olóòtú kan mú wá ní gbogbo ìjọba tó ti lọ, ibi tírú ẹ̀ ti wáyé rí kò sí. Best governor so far in this state. Ṣe rí olóòtú, ká má sọ̀rọ̀ jù, ojú ẹni láti máa kú sí ẹni lèmi ń fi gbogbo ọ̀rọ̀ mi ṣe fún gómìnà, because kẹ́ni tó ń bọ̀ náà kó lè mọ kóríyá tó ń bọ̀ ọdún náà, ẹni tó ń bọ̀ kọ́ ló ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìyẹn mọ ẹ̀tọ́, ó mẹ́tò. Tẹ́ bá sọ fún pé nìkan ò da, kò ní gbà. Ẹni tèmi ń sọ lọ́kàn mi yìí directly, ní gbogbo ọdún ó máa ń ránṣẹ́ sí wa lọ́tọ̀ ni. Ó ti fọ̀gbẹ́ tó ń bọ̀ iná, ó ti mú pasẹ̀ ọ̀gá ẹ̀. Kò síṣẹ́ tó rán sí ẹni yìí náà tó ní rí message. Kò tó wá message, bá rí message ẹ̀kan, kì í ṣe pé ó fẹ́ ṣe àtọwọ́dọ́wọ́, ìyẹn yóò fẹ́ rí ẹ kó fún ẹ fúnra rẹ̀. Tó ń pè níjọba nìyẹn náà. Irú kan tá a fẹ́ kó máa ṣẹlẹ̀, kì í ṣe pé kẹwàá débẹ̀ tọ̀ báírò kan la fi dìbò, àti wèrè àtàsínwín, ẹni tó mọ̀wé, ẹni tí ò mọ̀wé, gbogbo alájọ lọ léèbò, lájọ mójútó, lájọ ṣiṣẹ́. Division of labour ni. Máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn, olóòtú, orí field níṣẹ́ òṣèlú. Referee wà, linesman wà, defender wà, goalkeeper wà. Division of labour ni. So ká wá ṣiṣẹ́ yẹn tó kó jẹ́ gbà yẹn lẹ́sẹ̀ máa mọ̀ pé ọmọ ọ̀ta ni wọ́n, wọn ò kàwé. Ìjọba eléyìí ò ṣe bẹ́ẹ̀ rárá. Ẹni tó ń bọ̀ náà, mo bẹ̀, mo bẹ̀, mo rọ̀ kó má ṣe bẹ́ẹ̀. Ká kóra wa pọ̀ bí lè ṣe bí ọ̀gá wa yìí ṣe ṣe tó manage everybody, ìyẹn nílùú máa dùn. Kò wá sí bá a ṣe lè ṣètò yẹn náà, a máa ráwọn èèyàn yọjú náà o. Táwa dẹ̀ ready fún ọ láti máa fi òótọ́ wọn àwọn aráàlú pé ẹ̀ẹ̀kan lè máa sọ nǹkan tí ó sì ń bẹ́ẹ̀. Tẹ́ bá fẹ́ béèrè nǹkan, ẹ béèrè, wọ́n á fún yín.
Ẹ sọ̀rọ̀ ẹgbẹ́ kan pé Òkè Àgbò, kí ni ipa tí ẹgbẹ́ yẹn kó nípínlẹ̀ Ògùn lásìkò yẹn?
Ẹ ṣe olóòtú. Tá ẹ jẹ́ ká mú ẹ̀gàn kúrò, ká fẹ̀gàn sí Òkè Àgbò pé junction, pé àkójọpọ̀ àwọn boys ní transport sector tó kọ́ fẹ́ súnmọ́jọba ní bíbájọba ṣe, Òkè Àgbò is number one.
In Ogun State yẹn.
Ẹnà ọ̀tọ̀ tó bá dẹ̀ nírọ́ ni kó bọ́ta kó sọ 19 yẹn. Ṣe rí, gbogbo èèyàn ló lè bọ́ sórí íńtánẹ́ẹ̀tì kó sọ̀rọ̀. Má gbàgbé pé nǹkan tó fẹ́ sọ, àwọn tó lẹ́rìí ẹ̀ pọ̀ o. Olótù, tí any junction kan bá sọ pé òun ṣáájú Òkè Àgbò bẹ̀rẹ̀ sí ní bájọba kan ṣe lógùn State, kó mẹ́rìí ẹ̀ wá, kó sọ 19 yẹn bó níbi tó ti wá bá mi.
Ó kọjá bẹ́ẹ̀.
Ẹ wá níjọba Dàpọ̀ Abíọ́dún.
Ṣé kàn yẹ bí torí omi tẹ̀ mú bẹ̀ lẹ ṣe ń praise?
No, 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 no. Ṣebí mo mi lè deny bàbá Ọ̀ṣọ́bà, mi lè deny gómìnà Gbẹ́ngà Daniel. Ok, bàbá fọ́rọ̀ tó sọ yìí ní campaign kan ní 2023 ní Ògùn East, ní Ògùn East, ìgbà tí gómìnà Gbẹ́ngà Daniel dé, àwọn èèyàn kò fẹ́ kí wọn because gbogbo kíní yẹn gbà ti wà glaring pé gómìnà Gbẹ́ngà Daniel somehow somehow wọn ṣe tọ̀gá wa gómìnà Dàpọ̀ Abíọ́dún. Èmi àti ọ̀rẹ́ mi Dáńkú Ṣàgámù ṣe ṣe àmàmúra, àwa la kọ́kọ́ jọ lọ kí wọn, nítorí pé mi lè deny gómìnà Gbẹ́ngà Daniel. But tí mi wà nítorí pé mi lè deny wọn yẹn, tó bá ṣe nǹkan tí ò lọ pẹ̀lú ìjọba yìí, a máa sọ nǹkan tó jò tán náà. Ẹ̀yin náà ti ṣe gómìnà rí, àrítẹ̀yẹ ṣe, kò ṣe pé wọ́n á pe wọ́n á pàtó ìjọba yìí. Torí mi ni gómìnà Gbẹ́ngà Daniel ṣe dá The Pillar lẹ̀. Yes, èmi ni mo head The Pillar, àwọn set up àwọn school. Ẹ̀gbọ́n wa ọlọ́pàá Bùkọ́lá Ọlọ́pàdé lọ́ọ̀ di gbogbo set up àwọn ọmọ school ìpínlẹ̀ ọmọ ògbólọ́bọ̀. The Pillar yẹn, èmi gangan la láyé fún tí mo head ẹ̀, tàbí ń coordinate àwọn boys, tàbí ń ṣe gbogbo ẹ̀, tàbí ń tẹ̀lé ìjọba. Ọ̀rọ̀ Balógun tó lóun Balógun Èkó àbí kíni yẹn, Balógun, ìmọ̀ràn mi fún ẹ, gbogbo nǹkan tó bá fẹ́ jáde sọ lórí internet, make sure pé orí pé ó ń jẹ́ òótọ́, not because of today. History máa repeat ara ẹ̀. Nígbà tó bọ́ tánsìn, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Gómìnà Dàpọ̀ Abíọ́dún, tó ní Gómìnà Dàpọ̀ Abíọ́dún bá Gómìnà Babájídé Sanwó-Olú jẹ́, láì jẹ́ pé ó wà ń bẹ̀, kì í ṣe pé ó wà níbi tí gómìnà ti ń sọ̀rọ̀, kò ń ṣe pé ó mọ̀ gbà, ó lẹ́rìí fún un. Oríṣiríṣi àwọn èèyàn wá bọ́ta, Wọ́n á lọ mú fídíò gbogbo bó ṣe bú President Bola Ahmed Tinubu. That means pé o wà consistent pẹ̀lú nǹkan tó ń ṣe, o ò mọ nǹkan tó ń ṣe generally. Tó bá mọ̀, o ò ní máa ṣe boko boko, kó sọ̀rọ̀ yàn dáadáa lénìí, kó tó sọ̀rọ̀ yàn làbúrú lọ́la tó múrú ètò yìí wálé. Is an advice o. Má sọ̀rọ̀ sí Governor Dàpọ̀ Abíọ́dún mọ́. Olórin kan, ẹ̀gbọ́n wa Wàsíù Àyìndé, kọrin kan ní kíní kan, kì í Dàpọ̀ Abíọ́dún kì í ṣe ní àrífín. Yes, no, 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 no. Kó tó sọ̀rọ̀ sí Governor Dàpọ̀, àwa kan wà tí máa dárúkọ fún àwa ní kó kọ́kọ́ gbéra wa sí category yẹn, látòrí Alhaji Akibu Títílayọ̀ Efele, Alhaji Rasaq Totayo Ṣọlẹ̀bọ̀, Taofik Ṣokoya Danku, dórí èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Àwa ni kókó fi ṣe kàn gbọ̀ pé fẹ́ bá sọ̀rọ̀ bóyá oníkankan tó ń rú ẹ lójú àbí ayé ẹ ti débi kinní yẹn, kọ́kọ́ gbéra ẹ sẹ́gbẹ̀ẹ́ wa náà. Kò ń ṣe ọ̀gá wa tó ló ń ta sí yẹn ní gbogbo nǹkan. Kọ́gà tó déjọba is living well, okay, tó ní business tó wà okay tí gbogbo ayé mọ̀, yàtọ̀ sí wọ́n tó níṣẹ́ tó ló fẹ́ ní recommendation governor. Wàá rò pé tó bá ti bá kàn bọ́ síta kan máa sọ nǹkan tí ò sí bẹ̀. Ẹ̀wọ̀n ni o. Tó bá sọ nǹkan tí ò ṣe tèèyàn mọ́ èèyàn o, ẹ̀wọ̀n ni o.
Ẹni tẹ́ tí ń gbádùn látàárọ̀ ni Kaka Mọ̀rúfù tí gbogbo ayé mọ̀ sí Kaka Desperado. Ẹ February 10, èmi dẹ̀ rèé, February 11 lèmi náà fẹ́ ṣe 50, Kasnati at 50. Ẹ mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ ètò mi. Ṣe rí àwọn tí wọ́n oríṣiríṣi àwọn èèyàn ló máa ń pè tán máa advice káàsì, ẹ tún ṣe léyìí, ẹ tún ṣe léyìí. Ẹ rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta ìyá tó ń divert díẹ̀. Ẹ máa wo ìtàn ìgbésí ayé bọ̀dá kan lágọ̀ọ́ ọ̀ka, Tájù Télọ̀ lágọ̀ọ́ ọ̀ka. Ṣe rí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ tó ń support wa lórí ètò yìí láwọn ọ̀nà kan àbí míì. Ṣe rí microphone tuntun tá à ń lò láti bí oṣù kan yìí, ará Amẹ́ríkà kan ló rà ránṣẹ́ sí mi. Wọ́n láwọn rí pé ìta ń lò yẹn ti tóbi jù, pé kí ló dé tá a lè lo kékeré. Wọ́n ní kí n má rí, àwọn máa send ẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́yìn o. Ọkùnrin tọ́lọ̀ wọn ni o, àti ń lo tipẹ́ o, but ẹ̀mí mi kàn ní kí n bẹ̀rẹ̀ sí í dúpẹ́. Ẹni yóò fẹ́ ká pariwo orúkọ àwọn. Ẹ̀yin náà ronú nǹkan tẹ́ lè fi support wa. Ṣẹ́rí tá à ń ṣe náà, iṣẹ́ ọjọ́ iwájú làá náà ń ṣe. Ọlọ́run ní yọwọ́ lọ́rọ̀ yín o. Once again, Kaka Desperado, thank you very much, sir.
Tó bá ṣe tẹ lórí àtẹ́gùn, á dàbí pé kó máa máa lọ mọ́. Ètò ẹ̀ kás ọ̀rọ̀ ẹ̀ kò ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.